Mo kí wa, ọ̀rọ̀ ìyànjú mi fún wa òun ni sùúrù. Sùúrù, gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ti sọ, wọ́n ní sùúrù ó ṣe òkúta jiná, kò sí nǹkan tí sùúrù ò lè ṣe. Ọkọ àti ìyàwó tó bá wà nínú ilé, ẹ jẹ́ ká lo sùúrù. Òbí àti ọmọ tó bá wà nínú ilé, ẹ jẹ́ ká lo sùúrù. Nílé ẹ̀kọ́ ni ká lo sùúrù, níbi iṣẹ́ ni ká lo sùúrù, lọ́dọ̀ àwọn customer wa ni ká lo sùúrù, because customers are always right. Oníbàárà ló máa ń ní gbogbo ìgbà wọ́n máa ń jàre. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò jàre nígbà méjì kan, nígbà tó jẹ́ pé bí kò sí àwọn kò sí àwa, bí kò sí ẹ̀yin kò sí sáwọn oníbàárà, ṣùgbọ́n ká ṣe jẹ́ pẹ̀lú oníbàárà torí Ifá kan sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ sùúrù yìí. Ó ní ìgbín mi ti fi ṣóńṣóṣu. Sùúrù ní bàbá ẹwà, àgbà tó ní sùúrù ó ti lóhun gbogbo lọ́wọ́ yẹyẹ ìyá adéwà forí inú abò ó kàn fún tòde. Ǹjẹ́ orí inú ò ṣeun, jọ̀wọ́ kí o má bà tòde jẹ́. Orí inú ò ṣeun, orí inú wa kò ní bà tòde wa jẹ́. Kí là ń pè lórí inú? Òdodo ló ń jẹ́ bẹ́ẹ̀, òdodo wa, orí inú ni kò ní bà.